Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
A kú dédé àsìkò yìí, ọ̀dẹ̀dùn bí. Orúkọ mi ní Amòye Ọ̀jọ̀gbọ́n Ìbítáyọ̀ Joshua. A kí ọ̀gá wa, Honourable Oyèyẹmí Lẹ́kùtì. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run aláràbí, ọba tó ṣọwá di wákàtí àti àkókò yìí lórí ètò ìmọ̀lẹ́yà tí máa ń mọ́ ní ọ̀sọ̀ọ̀sẹ̀. Ohun tí mo mú alọ́jọ́ tòní, ó jẹ́ ọ̀rọ̀ tó wà kàyéfì. Bẹ́ẹ̀ ni, tó bá ní ọ̀rọ̀ ọ̀hún, ọ̀rọ̀ tí mo mú àyí, àwọn àkàndá ènìyàn ni mo fẹ́ kí wọ́n fi etí gbọ́ mi, àwọn olóye ènìyàn, àwọn onílàákàyè ènìyàn, àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn mo fẹ́ kí wọ́n reason sí ohun tí mo fẹ́ sọ yìí. Tó tí a bá wò dáadáa, á rí i pé according to the Bible, Olúwa dá ìmọ́lẹ̀ ńlá méjì. Ó ní kíkan máa ṣàkóso òwúrọ̀, kíkan máa ṣàkóso òru. Ó ní pé méjèèjì yìí, wọ́n máa ṣe àkóso àti ìgbà nínú ayé yìí, ìta mọ̀ sí sun and moon. Now, bí tí mo lọ ní ibẹ̀, orí moon yẹn gangan ni mo lọ ní ibẹ̀. Bẹ́ẹ̀ ni, kí ni à ń pè ní void moon? Kí ni à ń pè ní void gangan? Void, òun ni ohun tí kò lè exist ní void. Bẹ́ẹ̀ ni, ohun tí kò lè manifest, tí kò lè exist, òun ni void. Now, tí a bá wò dáadáa, gẹ́gẹ́ bí èyí sọ pé ibi ní gbogbo ọjọ́ káàkó máa ra ìgbà padà. Tí a bá wò dáadáa, àwọn wákàtí kọ̀ọ̀kan wà nínú àwọn ọjọ́ wọ̀nyí tí à ń rí nínú àwọn ọjọ́ wọ̀nyí ní ojoojúmọ́. Nígbà míì, ó lè jẹ́ bí 3 days sí ara wọn, tó jẹ́ pé nínú àwọn wákàtí yìí kò da, ìta mọ̀ sí void moon. Ó máa ń da kí a yọ kúrò nínú àwọn àsìkò tí à ń lò. Kí ni void moon? Àwọn kan, void moon kò da, ó máa ń ba nǹkan jẹ́ ni. Void moon, àwọn tó máa ń cause delay yìí, ó máa ń cause delay. Void moon, ó máa ń mú ìfàsẹ́yìn bá ìrìnàjò ẹ̀dá. Void moon, ó máa ń gbé ẹ̀dá ṣubú níbi tí kò lérò pé òun lè ti ṣubú. Bẹ́ẹ̀ ni, nínú ìrìnàjò void moon, tá a bá sọ nípa void moon, nǹkan tó ń bàjẹ́ pọ̀ gan. Tí èèyàn bá lọ ra nǹkan tuntun ní during void moon, nǹkan yẹn kò ní last mọ́ lọ́wọ́, àbí kí ó lè jí mọ́ lọ́wọ́. Tí èèyàn bá dáwọ́ lé nǹkan tuntun, bóyá ó ṣe foundation ni, àbí ó ń ṣe wedding ni nínú void moon ni, wedding yẹn kò lè last, ó máa padà collapse ni. Pé ó ra ilẹ̀ ni, nínú kọ́ ọmọ nílẹ̀ kọ́ gbalẹ̀ padà ní ọwọ́ ẹ̀, kọ́ padà lọ fún nígbò míì. Gbogbo àwọn series àwọn nǹkan bẹ́ẹ̀ ló máa yọjú, ló máa ṣẹlẹ̀ nínú ìrìn àjò void moon, gẹ́gẹ́ bí mo ti ń sọ. Then tí a bá sọ nípa void moon, ọmọ tó wá bí nínú void moon, irú ọmọ bẹ́ẹ̀, wàhálà máa pọ̀ fún nínú àjò ìgbésí ayé rẹ̀. Bẹ́ẹ̀ ni, nínú ìrìn àjò void moon, kò sí ohun kan tí a gbé sínú ìrìn àjò void moon yìí tí ó máa ní ìtumọ̀ níkẹyìn, nítorí pé tí èròǹgbà rere tí ẹ ń rò lórí àṣeyọrí lórí void moon tí ẹ ṣe kan nínú ẹ̀ yìí, other side ẹ̀ lè máa padà rí, negative side ló máa padà mú wá, kò lè mú good àṣà wá nínú ìrìnàjò void moon. Then tí a bá wò dáadáa, tó bá yẹ pé àwọn players ló ń play ball ló field ni, ní first half tí ẹnìkan tí ń lead lọ, tó lè pé ó wà nínú void moon, pẹ̀lú ìgbọ́n nígbà tó ń padà máa di second half báyìí, ẹ padà rí pé ẹni tó ti ń lead tẹ̀sán pé òun ló máa ń win, lẹ́mọ̀ padà rí pé ó padà fìdí rẹmi, nítorí pé ibi tí wọ́n fọkàn sùn sí yẹn kò lè padà rí bẹ́ẹ̀ mọ́. Kò sí ohun tí void kò lè affect nínú ìrìnàjò ayé yìí. Kò sì lè ṣe bí ìlú kan, fún gbogbo àgbáyé ni, tó pé ìràwọ̀ kan tí a mọ̀ sí moon, tá a mọ̀ sí òṣùpá, òun ló yí gbogbo ayé ká, kò pé méjì. Oòrùn Nàìjíríà, òṣùpá Nàìjíríà ó yàtọ̀ sí òṣùpá, kò yàtọ̀ sí òṣùpá Amẹ́ríkà. Òṣùpá Amẹ́ríkà kò yàtọ̀ sí òṣùpá ti Canada. Òṣùpá kan náà ní gbogbo àjọ ṣe kíni ní àjọ ń lò. Dẹ̀tẹ́bàdé tí ní ilẹ̀ Yorùbá ní láyé àwọn fáfadà wa, Tí tó bá rí pé wọ́n rí ènìyàn pé ó péjọ ìtàkùn bí wọ́n tó bí, wọ́n sọ pé lágbájá, ó mà tó bí òṣùpá 3 àti rí agbẹ̀yìn. Ìyẹn túmọ̀ sí pé ó tó bí oṣù 3 àti rí agbẹ̀yìn nìyẹn. So òṣùpá lọ́n fún máa ka ọjọ́ ní ìgbà náà. So òṣùpá tó máa ka ọjọ́ yìí, ó ní í ṣe nínú ìrìn àjò ayé wa nínú ayé yìí pẹ̀lú oníṣe. So àwọn tí òṣùpá bá tó wá move ní ló máa ń cause void moon. Tó òṣùpá bá ti move, tó give signal, ló máa cause void moon. Bẹ́ẹ̀ tó òṣùpá bá ti move, tó give signal, ó mì pé nǹkan yẹn ó wà prosper nìyẹn, ó wà dédé nìyẹn, ó wà super nìyẹn, ó wà perfect nìyẹn nínú ìrìn àjò ayé yìí. Àdé tí a bá wò dáadáa dẹ̀ nìyí, mo ṣe ní Nigeria table tó pé fọ́ọ̀mù tó pé from January to December, mo ti ṣe ní Nigeria table. Àwọn tí a bá ní díẹ̀, báwo la lè ṣe rí, ó ti wà nínú PDF. Àtàbà wà lórí WhatsApp àbí Gmail àbí email, àkùnrin forward sí wa ni. So adé sọ bí a ṣe máa lò fún wa. Ìlú ẹni ìlú tó bá wà, kò kàn sí plus minus lórí climate ìlú tí bá wà ní. So ìṣùkọ́ àkànṣe ní gbogbo ayé ń lò, kò pé méjì. So weather ló kọ̀ yàtọ̀tọ̀. Ìdí nìyẹn tá a máa ṣe plus minus lórí climate wa nìyẹn nínú ìlú kìlú tí orílẹ̀ ìkéde tí a bá wà. So bí yẹn ṣe lọ ní eléyìí. Àndẹ́wọ́dẹ̀ dáadáa ní ẹ̀wọ̀ tó ìgbà tó tí CBN tó declare new note pé new note máa wà, tó kọ́ declare, that was October 26, kọjá ẹ̀kọ́ sí void moon. Then nígbà tí wọ́n tún declare pé owó yẹn ti circulate ní December 15 last year náà, ọjọ́ náà kò sí kéde, kò sí void moon. So ẹ tí wọ́n ti wò ó, tí a bá wò dáadáa, ohun kan tí a bá dálẹ̀ tàbí tá a gbé kalẹ̀ tàbí tí a kéde rẹ̀, tí kò bá ti sí void moon nínú nǹkan yẹn, bó ti kí nǹkan yẹn ló ṣe kó lè ṣe ní kílẹ̀ tó, ó máa balance, nítorí kí ni? Ìpìlẹ̀ rẹ̀ kò ní void moon. Ìdí ìdí sọ pé tí ìpìlẹ̀ bá bàjẹ́, kí ni olódodo fẹ́ ṣe nìyẹn. So àwa tí ó dáa fún ẹni gbogbo èrò dáa fún tẹ̀tí báyìí sọ pé ó dáa fún àwọn oníṣẹ́ ọwọ́, ó dáa fún àwọn tí tó jẹ́ lọ́ọ̀yà àbí àwọn tó jẹ́ businessman, ẹni void moon, kò sẹ́ni tí void moon ò dáa fún, kò sẹ́ni tí kì í rà àkọsínú ilé, kò sẹ́ni tí kì í lọ sí meeting, kò sẹ́ni tí kì í bá àwọn èèyàn sọ̀rọ̀, kò sẹ́ni tí kì í fẹ́ dáwọ́ lé nǹkan tuntun. Gbogbo àwọn nǹkan wọ̀nyí náà lágbọ́dọ̀ máa wò pé ṣé kò bọ́ sínú void tó void yìí. Some hours ló máa ń tàkù nínú àwọn ọjọ́ kọ̀ọ̀kan. Ó máa ń da nígbà míì dẹ̀ nìyí, ó lè jẹ́ ọwọ́ ló ti máa bọ́ sí. Tó bá bọ́ sọ́wọ́ òru, táwọn pé òru ló bọ́ sí, kò affect mi ní daytime. Ẹ rántí pé àwọn kan tó pé ní òru tẹ̀yìn kò bọ́ sí yẹn, ìmọ́lẹ̀ ní ọ̀sán tàbí àárọ̀ ló jẹ́ ní ọ̀rọ̀ tí wọ́n lọ́rùn dín lórí pé kò sẹ́ni tí void tí kò wúlò fún yẹn. So bí ìyẹn ṣe lọ nìyẹn. Then tí a bá ní díẹ̀, ẹ pè ní aago mìíràn lẹ́ ń wò ní ìsàlẹ̀ fọ́ tí ẹ fi wò mí yìí, máa yí kí ni máa fọ́ọ̀dẹ̀ sí wa gẹ́gẹ́ bí mo ti sọ ìyẹn lọ bẹ́ẹ̀. Then secondly, ní tí a bá wò dáadáa, á rí pé ní last year December, nínú program mi, mo sọ nípa ìrìnàjò tí Nàìjíríà fẹ́ rìn nínú 2023 prophecy tí mo sọ ní last year December. Dẹ̀ bó sọ ìrìnàjò tí Nàìjíríà fẹ́ rìn, Nàìjíríà nine ní, according to the number nine ní Nàìjíríà fẹ́ lò ní this year. Then nine dẹ̀ sọ nípa lose and gain. Then mo lè sọ nípa àwọn gain tí Nàìjíríà máa rí ní this year. Mo sọ fún wa nínú program ní December last year tí mo sọ̀rọ̀ yẹn. But nínú ìrìnàjò nine, àwọn nǹkan oríṣiríṣi ló máa ṣe nínú ìrìnàjò nine. Bẹ́ẹ̀ ni. Then tí a bá wò dáadáa, á rí pé October 1st ní, according to the Independence Day, October 1st ní ti Nàìjíríà, then which is personal year Nàìjíríà lọ́dún yìí la fi ń lo nine. The universal year ọdún yìí ní seven. Tó lè yẹ pé bẹ́ẹ̀ tí a bá wo Amẹ́ríkà, nígbà tí Amẹ́ríkà gba independent wọn, Amẹ́ríkà ti gba independent wọn ní July 4, tó túmọ̀ sí pé ní this year náà, àwọn Amẹ́ríkà náà, personal year wọn nine náà ni náà lò ní ọdún yìí. But tí a bá wo ìrìnàjò Amẹ́ríkà dáadáa, wọ́n ti perfect nine wọn sílẹ̀ ahead. Bẹ́ẹ̀ ni, wọ́n ti perfect nine wọn sílẹ̀ ahead tó pé kò lè sí wàhálà àbí ìdààmú kankan ní ibẹ̀, nítorí pé wọ́n ti pọnmi sílẹ̀ gbogbo, wọ́n ti wà prepared sílẹ̀. Then Àwa tí a wà ní orílẹ̀-èdè yìí, ní ìlú ní orílẹ̀-èdè Nàìjíríà yìí, a gbọ́dọ̀ wá ní sùúrù fún àwọn ìjọba wa. Bẹ́ẹ̀ ni, nítorí pé nínú tí wà níta lọ́lọ́ba tẹ́ pé kò fi bẹ́ẹ̀ sápẹ̀tì yìí, tẹ́ pé ó ń kó ẹ̀mí àwọn aráàlú sókè. So lára nǹkan tí tó máa ṣẹlẹ̀ nínú ìrìnàjò náà nìyẹn, lára nǹkan tó máa ṣẹlẹ̀ nìyẹn. Àwọn nǹkan tó lè máa kó ẹ̀mí aráàlú sókè, ó máa fi máa ṣẹlẹ̀. Then nǹkan tó aráàlú lè máa ṣe tẹ́ pé ó lè máa kó ẹ̀mí gọ́ọ̀mẹ̀ntì gan sókè náà, òun náà á máa ṣẹlẹ̀. Nínú nǹkan mẹ́ta tó lè máa ṣẹlẹ̀, ìkan mo sọ, nǹkan mo sọ nínú yẹn. Then ìgbéjì tó kù, àyè gbà mí nínú program nítorí pé àkókò ń lọ. Then báwo ni a lè ṣe resolve pé kíkẹ́mi sókè, kíkẹ́mi sókè yìí, bí kò ṣe pé ẹ jẹ́ kí àwọn ọmọ Nàìjíríà, ẹ jẹ́ ká ní sùúrù fún ìjọba tó pé ìjọba tí tó gbé nílò jáde, wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe. Wọ́n fẹ́ kí everything kó wà cashless ni, kó wà cashless, tó pé kì í pé àwọn máa dówó kiri mọ́, bí ṣe pé a little change, a little talking change ló kàn wà ní àpò ẹ, débi pé o lè fi make transport. But tó bá fẹ́ ra nǹkan, wàá lè kí bí sí credit card ẹ ló fi máa nǹkan tó bá fẹ́ rà ní anywhere tí o bá fẹ́ rà. Then tó yẹ pé o fẹ́ ra nǹkan wóróbo, so kò lè bí títí náà kí owó wóróbo má sí lápò ẹ̀ tó lè fẹ́ ra nǹkan wóróbo. So ẹ jẹ́ kí a ní ìsìn fún ìjọba wa. Ìjọba máa kan tí ó ń ṣe o. Bẹ́ẹ̀ ni. So mo fàsìkò rọ ará ìlú kọ́ lọ ní ọ̀pọ̀lọpọ̀ sùúrù àti ìfaradà tí a bá fẹ́ gbádùn ìjọba tó ń lọ lọ́wọ́lọ́wọ́ àti àwọn tí wọ́n pàṣẹ tí wọ́n gbé ìjọba fún, tá a fẹ́ ká gbádùn wọn nínú ọdún yìí. Àyàfi kí a ní ọ̀pọ̀lọpọ̀ sùúrù àti ìfaradà. Kò sí ẹni tí ó wùn tí nǹkan tó ṣẹlẹ̀ lọ́ba yìí tó tẹ́ lọ́rùn, ṣùgbọ́n tó bẹ̀ jù bẹ́ẹ̀ lọ, a gbọ́dọ̀ ní sùúrù àti ìfaradà fún ìjọba wa kí iṣẹ́ tí wọ́n ń ṣe lórí ọ̀rọ̀ owó yìí ọba lè ní àṣeyọrí lórí ẹ̀ bó tà àti bí ó ti yẹ. So ìyẹn débẹ̀. Then kí oníkálukú gbọ́dọ̀ fi ọkàn balẹ̀. Kò sí lólẹ̀dẹ̀ yìí, mo gbogbo ẹ̀ mo fi sọ, kò sí wàhálà, kò sí ìdààmú, nítorí pé àwọn ìràwọ̀ tó back Nigeria up lórí according to their date independent wa, ó wà síbẹ̀ sẹ́yìn tó kíríà, kò sí wàhálà nínú àwọn ìràwọ̀ yìí. So nípàdé yìí, kò sí wàhálà ní ìlú. Then ẹgbẹ́ gbàgbé máa ń sọ tó máa ń sọ tó máa tẹnu pé tó máa fi máa di ní March yìí dẹ̀ nìyí, by 7th of March or 7 to 8, a rí i pé nǹkan tó máa yàtọ̀ sí dáadáa ju tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ, tó ń jẹ́ pé a máa pé àwọn àdúgbò Ọlọ́run ẹ̀kọ́ tó kó bí a ó mú wàhálà máa kí kò máa àfi èyí tẹ́ ń bí kò tẹ̀ sí wàhálà. So nǹkan tó wọ́n lè gbẹ̀mí àsókè, ó kò lè fi máa ṣe ní ẹ̀ẹ̀kọ̀ọ̀kan nínú ìrìnàjò ọdún yìí. So bí eléyìí ṣe jẹ́ nínú ìyẹn. Now, lórí ìmọ̀ tí mo fi sọ̀rọ̀ yìí, ìmọ̀ nọ́mbà tí mo fi sọ̀rọ̀ yìí, ìdánilẹ́kọ̀ọ́ wà ní orí rẹ̀ tí mo ti gbé kalẹ̀, tó jẹ́ pé by next month, March 22, a máa ṣe introduction lórí ẹ̀. Kíláàsì dẹ̀ ní ọ̀nà méjì ló pín sí. Àwọn tó fẹ́ wá fún English class, tó yẹ pé English ni wọ́n fi máa kọ́ wọn ní nọ́mbà, ìyẹn máa jẹ́ Monday, Wednesday, Friday, English class nìyẹn fún nọ́mbà. Then àwọn tó yẹ pé bí Yorùbá class ni wọ́n fẹ́ máa lọ́ ní àǹfààní láti ṣe máa wá fún àbẹ̀sọ̀rọ̀ sórí Saturday ní àwọn ìmọ̀ máa wá fún every Saturday lẹ́yìn máa wá fún program wọn lórí class wọn ní nọ́mbà class. But ní on the 22 next month yìí, a kọ́ fẹ́ ṣe introduction fún everybody, both Yorùbá class and English class. Bí ó ṣe jẹ́ ní eléyìí, ẹ bá fi sọ́kàn. Then class wà ní online bákan náà, ó lè tó wà ní physical pé ká wá sí class náà, kí ká fi ojú àwo ojú ọ̀nà òjò wá sí ojú àwo ni àwọn fi ń bọ̀ bẹ̀. Then ẹ má gbàgbé The Perfect Home Industry. Àwọn ń talẹ̀, àwọn ra lé ni wọ́n ó lè bá wọn secure properties tí àwọn ìbá gbé sí nkí ẹ wọn. Bákan náà ni The Joseph Adult, àwọn dì lórí ilé ẹ̀kọ́ àgbà. Bákan náà tún ní exam class fún àwọn tó fẹ́ ṣe GCE, WAEC and NECO. Àwọn dì pẹ̀lú ẹ̀ nínú àyànjọ tibẹ̀. So tí a bá rí afẹ́ pè tàbí afẹ́ bá wọn sọ̀rọ̀, àbí ẹ fẹ́ bá mi náà sọ̀rọ̀ lórí Lórí knowledge class náà ni ẹ̀yìn yìí àti pè sórí lórí fọ́nrán tẹ́ fi wo mi yìí. Ẹ rí i pé nọ́mbà kan lọ ń sàlẹ̀, ó ń lọ ń bọ̀. Ẹ pè sórí nọ́mbà yìí, ẹ ní àǹfààní láti bá sọ àbí kíní kì í mọ́ àwọn tí ẹ fẹ́ láti fẹ́ bá sọ lórí properties àti lórí mọ́ education ní ìrìnàjò wa. Tó bí ètò tòní bó ṣe fi àdágbá rọ̀ mọ́ lọ́jọ́ tòní ní ilé yìí, ìtókù á tún máa pàdé ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Tó mo dúpẹ́ lọ́wọ́ àwọn olólùfẹ́ mi. Orúkọ mi kò tí ì yí padà, èmi náà sì ni ọ̀jọ̀gbọ́n amòye Ìbítáyọ̀ Joshua. Ire o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.